Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa níbi gbogbo tí ẹgbẹ́ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wo ìkànnì yìí báyìí báyìí. Ìkànnì Àràbà la wà, ìkànnì Àràbà la wà, bẹ́ẹ̀ náà la wà lórí Facebook, Àràbà TV, ó ń lọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àtàlàgbà, gbogbo ibikíbi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mo sọ pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Àkókò yòówù tí ìbá bọ́ sí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, gbogbo wa pátápátá ni mo kí. Mo kí yín káàbọ̀ sórí ètò tòní, torí ètò tòní yóò fa kìkì díẹ̀. A fẹ́ sọ̀rọ̀ díẹ̀, a fẹ́ sọ̀rọ̀, gbogbo wa náà sì láàjọ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá wo àkórí ètò lónìí, ẹ rí wípé mo kọ àwọn nǹkan kan síbẹ̀. Kí dẹ̀ làwọn nǹkan kan tí mo kọ síbẹ̀? Ó ní wípé kò jọ bí ìbéèrè, kò jọ kan ni. Torí èmi jókòó, mo ronú tèmi, mo wá róríṣiríṣi, ṣùgbọ́n n tó ṣe ni láàánú bẹ̀ ni wípé iyì ọ̀pọ̀lọpọ̀ ò sí síbẹ̀. Wọ́n sì ń jó jàgínníjàdó láti máa tẹ̀lé gbogbo àwọn aninilára wọn. Ẹ mọ̀ kéèyàn máa jó, kó máa jó tẹ̀lé aninilára pé, "Ah, aninilára mi, ó ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, mo múra sí o." N tá à ń rí nìyẹn. Tẹ́ bá wo àkórí ètò, mo ní "Dangote owns Nigeria, Dangote Refinery in Lagos, another $800 million approved for President Muhammadu Buhari", ìyẹn World Bank loan. Tẹ́ bá wò, ẹ́ rí i pé nǹkan bíi mẹ́ta ni, méjì fẹ́ jọra wọn ń bẹ̀. Mo ti ń rẹ́yìn èèyàn mi dáadáa tẹ́ ti ń darapọ̀ mọ́ mi. Alàgbà Lawrence Ayétówò, mo rí yín, ẹ káàbọ̀. Ẹ Ramon, mo rí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Waris Jinadu, gbogbo yín pátá mo ti rí. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi pín ètò yìí síbi tí gbogbo àwọn èèyàn tí wọ́n ó ti rí. Tẹ́ bá wo ètò tá à ń ṣe, tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ máa rí pé àwọn ọ̀rọ̀ tó ń lọ ni gẹ́gẹ́ bí àkòrí ètò, ọ̀rọ̀ tó ń lọ. Kí wá làwọn ọ̀rọ̀ tó ń trend, tó ń lọ pàápàá ní location 9? Ó ní wípé Dangote ti sí refinery, ilé ìfọpo nílùú Èkó. Ẹ rí gbogbo wọn náà wábẹ̀ lónìí, wọ́n ń jó yàgédé yòdò bí ìgbà tó yẹ pé ẹ̀rín pa mí, ẹ̀rín pa mí. Refinery nìyẹn, kẹ́yìn náà ti rí gbogbo bí gbogbo wọn ṣe wálé nìyẹn tí wọ́n ń jó jàgédé yòdò. Tẹ́ máa rò pé, ah, Nàìjíríà ti bọ́ ayé, gbogbo nǹkan ti dáa. Ẹ get ọ̀n lẹ̀ ń wò yẹn, gbogbo wọn náà lẹ rí tí wọ́n parapọ̀. Àwọn fọ́nrán kan náà ń bẹ́ ń bí tí máa fi hàn wá, ṣùgbọ́n nǹkan kan ó ṣe mí ní kàyéfì ńlá tó lágbára. Ẹ rí i pé mo pèdè kan wípé àwọn amúnisìn wọn, àwọn aninilára wọn náà ni wọ́n ń jó yàgé níjòdò, ni wọ́n ń tẹ̀lé káàkiri. Kí ló fèdè yẹn? Kí ló jẹ́ ń sọ bẹ́ẹ̀? Mi ò ní rìn jìnnà púpọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo data, tẹ́ ẹ wo what is going on, ẹ̀yin náà lè Google. Tẹ́ ẹ bá gbàgbé, in January of this year, nínú oṣù kínní ọdún yìí, something is trending lórí social media, both Google, both Facebook, both Twitter, wípé Dangote owns Nigeria. Ẹ rí i pé tẹ́ ẹ bá Google ńgbà yẹn, tẹ́ ẹ bá tẹ Google wípé "Who owns Nigeria?", they will say Dangote. Dangote náà máa kọ síbẹ̀ pé Dangote ló ní Nigeria. But ọ̀pọ̀lọpọ̀ ká ọ̀rọ̀ yẹn sígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ kàn wò pé Google ń ṣe tiẹ̀ ni. But why tí Google fi sọ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ò ṣe findings mọ́, ọ̀pọ̀lọpọ̀ ò ríro. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé tẹ́ bá wò gbà tí Dangote tó bẹ̀rẹ̀ refineries ẹ̀ lẹ́kọ̀ọ́ bí ọdún bíi 2 àbí 3, wọ́n ti parí refinery yẹn lénìí, wọ́n ti build ẹ̀, wọ́n ti wá sí i. Now, nǹkan kan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ní, ẹ mọ̀ pé mo ní mi ò ní lọ jìnnà púpọ̀. Now, ẹ já wá look back into 2015 to 2023, nígbà tí Ẹ dìbò yan ààrẹ Muhammadu Buhari tó wá gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá gbàgbé, ńgbà yẹn wọ́n dánu, wọ́n ṣe àwọn oríṣiríṣi ìlérí tó jẹ́ pé wọ́n ti ń ṣe sẹ́yìn náà tẹ́lẹ̀ wípé báyìí ló fi máa ṣẹlẹ̀, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi pín ètò yìí o. Mo fẹ́ kó go viral dáadáa. Wọ́n ṣèlérí, wọ́n ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n can you believe it? Ọdún 8 ti ṣe kí ni, ó ti pé. By next week Monday nsìn, ó máa pọ́dún 8 gẹ́rẹ́gẹ́ tẹ́ ẹ yan President Muhammadu Buhari gẹ́gẹ́ bí ààrẹ. Ààrẹ dẹ̀ lu ọdún 8 yẹn. Ẹnìkan kọ̀ọ̀kan kan mì yìí o. Oní Dangote is just fronting for the money bag politicians. Nigeria money bag politicians own Nigeria as they have eaten the poor masses to the bone. Refinery that a country cannot. Oh, thank you. Bí ìgbà tẹ́ rí inú mi, ẹ mọ ibi tí mò ń bọ̀. Now, a ní ààrẹ for 8 good years. Wọn ò dẹ̀ rí refinery. Ẹ má gbàgbé o, kò ń ṣe pé Nàìjíríà ò ní refinery tẹ́lẹ̀ o. Nàìjíríà has four refineries. Wọ́n ní kan ní Kaduna, wọ́n ní ní Port Harcourt, wọ́n ṣáà ní is four, mẹ́rin ni. But can you believe it? Nínú mẹ́rẹ̀ẹ̀rin, ìkankan ò ṣiṣẹ́. Now, tẹ́ bá wá ń bi mí léèrè wípé àwọn kinní yẹn ò ṣiṣẹ́, tẹ́ bá dẹ̀ rí every year tí wọ́n bá sọ pé àwọn gbé budget jáde pé àwọn fẹ́ ṣe lé, àwọn fẹ́ ṣe lé, kò sí ọdún kan tí wọ́n ń allocate huge money, big money sí àwọn refineries tí ò ṣiṣẹ́ yẹn pé láti maintain yẹn, láti tún ṣe. Now, for that good 8 years, as at 2022, tẹ́ bá Google is there, wọ́n ṣe calculation, not 2023 is not there, pé owó tí wọ́n ti budget pé àwọn fẹ́ fi maintain refinery, táwọn fẹ́ fi ṣe maintenance, àwọn fẹ́ ṣe subsidy, the money is more than, in 7 years, is more than 12 trillion. Now, nǹkan tí odidi orílẹ̀-èdè ò rí ṣe, we have president, vice president ńbẹ̀ńbẹ̀, senate president wà, speaker of House of Assembly is there. Likewise, we have many, ọ̀pọ̀lọpọ̀ àwọn ministers, ọ̀pọ̀lọpọ̀ SSA, ọ̀pọ̀lọpọ̀ permanent secretary, ọ̀pọ̀lọpọ̀ jágbajàgba rádaràda ránhùn ránhùn, gbogbo wọn ṣe kí ni, wọ́n kúnbẹ̀ bìbà. But upon gbogbo àwọn tá a ní yìí, ẹ má gbàgbé, àwọn senior minister wà, àwọn senior special adviser wà, àwọn junior wà. Upon gbogbo wọn yìí, can you believe it? Wọn ò rí refinery ẹyọ kan ṣe kó máa ṣiṣẹ́. Refinery ẹyọ kan kò ṣe kí ni, kò ṣiṣẹ́. Within 2-3 years, èèyàn kan dẹ̀ dìde, ó lóun fẹ́ kọ́ refinery, ó dẹ̀ kọ́. Now, ẹ máa wá rí i pé àtìgbà tí Dangote ti sọ wípé òun fẹ́ kọ́ refineries, àtìgbà yẹn ni wọ́n ti ń boast bí ìgbà tó yẹ pé àwọn gangan ló ṣe. Àtìgbà yẹn ni wọ́n ti ń pariwo pé tí Dangote refineries tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ báyìí, ara máa tu Nàìjíríà. Ẹ wá bá mi bí wọ́n léèrè, gbogbo owó tí wọ́n allocate every year wípé wọ́n fẹ́ fi maintain refineries, wọ́n fẹ́ fi ṣe gbígbá, wọ́n fẹ́ fi ṣàwo, ibo ni gbogbo owó yẹn wà? Odidi orílẹ̀-èdè ò rí refinery ẹyọ kan ṣe kó máa ṣiṣẹ́, but individual èèyàn kan, ó kàn tiẹ̀ jẹ́ pé politics náà ní gbogbo ẹ̀ get. Àwọn people ìhun mọ tí wọ́n ń ṣe. Ẹ mọ̀, èèyàn kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní pé Dangote ní money bag wọn. Ẹ get, gbogbo wọn wá wá síbẹ̀ lénìí, wọ́n wá wá gbádá ńláńlá, gbogbo wọn wá wá síbẹ̀ lónìí, wọ́n wá wọ wọ́n wá gbádá ńláńlá, wọ́n dé fìlà, àwọn èèyàn tó wá ń hail wọn. Ẹ má gbàgbé o, àwọn èèyàn yìí ni wọ́n jẹ́ adarí o. Ẹ má gbàgbé o, ojoojúmọ́ ni wọ́n ń yáwó. Ẹ má gbàgbé o, wọ́n ti yá a lot of billions of dollars tó jẹ́ pé in the next 100, 200 years in Nigeria, owó yẹn wọn ò lè rí san tán. Ẹ má tún wá gbàgbé, just of recent, ẹ rí i pé wọ́n ń pariwo ńgbà kan wípé wọ́n fẹ́ yọ subsidy. Ẹ get pé wọ́n fẹ́ yọ subsidy. Mo sọ̀rọ̀ náà nípa ọ̀rọ̀ yìí recently World Bank wá sọ̀rọ̀ wípé àwọn ti approve 800 million fún wọn pé kí wọ́n lè fi ṣe ọ̀rọ̀ subsidy yẹn kó má bàa ní àwọn aráàlú lára. Now they now started telling us, it's on the Google, ẹ lọ Google ẹ, ó wà ńbẹ̀, ó wà ní gbogbo àwọn platforms yẹn, wípé 800 million yẹn, dollars yẹn, pé òun ni wọ́n máa fi tí kinní yẹn ò fi ní ní aráàlú lára. Èmi kàn ti rò pé World Bank fẹ́ fún wọn lówó yẹn lọ́fẹ̀ẹ́ ni, pé wọ́n bùn wọn ni. Àṣé kìí ṣe pé wọ́n bùn wọn, àṣé wọ́n fẹ́ yá wọn ni. Later, wọ́n làwọn suspend the subsidy. Later, ààrẹ Buhari sọ fáwọn House, Senate and House of Rep wípé, "Ok, ẹ bá ń approve owó yẹn, mo ní ìdí ẹ̀." Ààrẹ Buhari dẹ̀ ń lọ lọ́la. Can you believe, 3 days ago there is one honourable wọn kan tó ń gbé wá sórí tẹlifíṣàn tó ń sọ ìyẹn, ó pòrò ẹ̀ ní Abubakar Yunusa Ahmad. Ó ní àwọn ti approve 800 million yẹn, ààrẹ dẹ̀ ń lọ lọ́túnla. Ẹ má dẹ̀ gbàgbé billions of dollars tí wọ́n ti yá tẹ́lẹ̀. Ọdún 8 pé refineries ò ṣiṣẹ́. Ọdún 8 pé ebi ń pa aráàlú. Ọdún 8 pé economy ń dojúrú. Ọdún 8 pé àwọn ajínigbé ń ṣọṣẹ́ lọ bó ṣe wù wọ́n. Àlọ́dún 8 pé aráàlú ń pariwo ebi. Ọdún 8 pé ayé sì le koko, àwọn èèyàn sì tún ń jó jàgídíyòdò tẹ̀lé àwọn amúnisìn wọn. Ọ̀pọ̀ aráàlú sì ti ń jó, wọ́n sì tún ń gbàgbọ́ wípé àwọn tó jẹ́ wípé láti ìgbà tí Nàìjíríà ti bẹ̀rẹ̀ láti 1960, the same set of people tí wọ́n ń darí, ẹ rí i pé wọ́n ń yí láàrin ara wọn ni, wọ́n sì ń gbàgbọ́ wípé ó máa ṣe kíni, ó máa dáa. Àníta ló ní Nàìjíríà? Ìbéèrè nìyẹn o. Èèyàn kan ti dá mi lóhùn bí Waris Jinadu, ó dáhùn, ó sọ àwọn ọ̀rọ̀ kan síbí. My brother, my good brother ni, olólùfẹ́ mi dáadáa ni. Ó sọ àwọn ọ̀rọ̀ kan síbí, ó ní ah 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 ah, ó ní Nàìjíríà, ẹ kàn tí ẹ jẹ́ ń kà á òkè, ẹ jẹ́ ń paste ẹ̀ kẹ́yìn èèyàn tẹ́ wà ń bì kẹ́ ẹ lè mọ́ rí kà. Ẹ máa wá rí wípé kàkà kó sàn lára àyà àjẹ́, ó ń burú sùn ní lójoojúmọ́. Ṣùgbọ́n tá à ń rí ni wípé àwọn aráàlú ń jó jàgídíyòdò tẹ̀lé àwọn amúnisìn wọn ni. Ọmọ Yorùbá, ẹ lajú, ẹ lajú, ẹ lajú. Dangote gbé refinery wá sílùú Èkó. Ẹ má gbàgbé, lọ́dún tó kọjá, even early this year, wọ́n ń pariwo wípé a máa ṣe kíni, water bill resources bill, pé a máa sign ẹ̀. Wọ́n ń pariwo pé dandan ni, ó gbọ́dọ̀ di ṣíṣe. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, mo ṣètò kan, mo bẹ̀rẹ̀ sí ní ṣe analysis ìgbà tíjọba yìí dé, kí ni agenda wọn, kí ni wọ́n ní lọ́kàn tí wọ́n fẹ́ ṣe nígbà tán dé, bí wọ́n ṣe mú àwọn agenda wọn yẹn jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé, bàràtà rẹ̀ Muhammadu Buhari dé làwọn Fúlàní ń ríra wọn wípé àwọn làwọn wà ń pò. Bàràtà rẹ̀ Muhammadu Buhari dé làwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní sọsẹ́, ni wọ́n ń jí àwọn èèyàn gbé, ba oko àwọn àgbẹ̀ jẹ́. Gbàrà táwọn Fúlàní dé lódì wípé wọ́n sáà ń ṣe gbé gbogbo ọ̀nà àwọn ò gbalẹ̀ Yorùbá. Ànígbàrà táàrẹ Muhammadu Buhari dé láàyè gba tápà àwọn Fúlàní náà wá bẹ̀rẹ̀ sí ní kọ́lé ìgúnnu. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, torí personal ambition tiwọn, torí tí wọ́n fẹ́ jẹ́, torí tí wọ́n fẹ́ jẹ, torí orúkọ wọn tí wọ́n fẹ́ kó wọnú ìwé ìtàn, wọn ò rántí àwọn èèyàn wọn mọ́. Ohun tí wọ́n fẹ́ jẹ́ òun ni wọ́n ń lé kiri. Ọdún wo, oṣù wo, ọjọ́ wo, ọdún wo, ìgbà wo ló tó máa yí àwọn ènìyàn wa? Ẹ̀gbọ́n táwọn bàbá wa sọ ni, wọ́n ní ìgbẹ̀yìn ní máa ń dun olóko àdá. Àníta ló ní Nàìjíríà? Ṣé ẹ gbàgbé ńgbà táàrẹ Muhammadu Buhari dé tó bẹ̀rẹ̀ sí ní yan mọ́kàn? Ẹ mọ̀, a gbọ́dọ̀ gbéjọba Buhari, a gbọ́dọ̀ gbé yẹ̀wò. Ẹ má gbàgbé, ó ní iye oṣù tó gba ààrẹ, ṣọ́ọ̀ṣù gan ni àbọ̀dún kó tó yan ministers. Táwọn èèyàn kàn ti ń rò pé à bóyá àwọn angel làárẹ̀ Buhari fẹ́ lọ kó wá látọ̀run o, tó fẹ́ bá a ṣe minister ẹ get, bóyá àwọn angel ló fẹ́ lọ kó wá o. Ṣùgbọ́n ńgbà tá a máa rí àwọn mínísítà tí ààrẹ Muhammadu Buhari tó máa yàn jáde, Rí pé gbogbo àwọn tí wọ́n ti jọ ń àwọn jẹgúdú jẹrá tá a ti mọ̀, àwọn náà ná padà ṣe kí ni, àwọn náà ná padà kó dé. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn top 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 post. Ààrẹ Muhammadu Buhari ó yá ṣe kí ni, ó kó gbogbo àwọn ọmọ Fúlàní tiẹ̀, ó kó wọn bẹ̀. Ṣé ẹ gbàgbé? Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti ń gbàgbé ni? Nǹkan kan máa ń dùn mí lọ́rọ̀ àwọn èèyàn wa torí pé a tètè máa ń gbàgbé ọ̀rọ̀. Ṣùgbọ́n tí nǹkan máa ń ṣẹlẹ̀ tó ń jó wa lára, ìgbà yẹn la máa ń múra, la máa ń múra, la máa ń ṣe kankan kankan. Ṣùgbọ́n tó bá ti rọlẹ̀ díẹ̀, a tún ti gbàgbé. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ páwọn èèyàn wa yìí pẹ́ gbàgbé ọ̀rọ̀ rèé. Ẹ rí i pé ńgbà tí bò dé, gbogbo wọn ń jáde, wọn lọ ń dìbò tìkẹ́tìkẹ́. Wọ́n bá ti fẹ́ ṣe campaign, àwọn náà lè máa rí ń bẹ̀ pé 2,000 pín gàrí díẹ̀díẹ̀ fún wọn. Wọ́n ti gbàgbé pé béèyàn bá febi panú, bí ìyà bá jẹ̀yàn, ẹ gbọ́ nǹkan táwọn bàbá wa sọ ni, wọ́n ní ìyà tó jọmọ fógún ọdún, òṣì tó ta ọmọ fọ́gbọ̀n oṣù, wọ́n ní tí ò bá ti pa ọmọ, yóò padà ṣe kíni, yóò padà padà lẹ́yìn ọmọ ni. Ṣùgbọ́n àwọn èèyàn wa, wọ́n ti gbàgbé ohun táwọn bàbá wa sọ pé títa ríro là á kọlà, tó bá jiná tán yóò doge. Àwọn èèyàn ò fi títa ríro kọlà mọ́, wọn ò gbàgbé, wọ́n ti gbàgbé gbogbo ìyà tó ń jẹ wọ́n. 2,000 gàrí kéékèèké tí wọ́n ń pín fún wọn, òun ló jọ wọ́n lójú. Àtúnwá wíta ìwí tán sìn yìí, wọ́n tún wá ní Dangote Refinery ó làṣeyọrí, ó lọ́nà àbáyọ. Odidi orílẹ̀-èdè, odidi ààrẹ, odidi gbogbo mínísítà, odidi vice president, odidi gbogbo wọn, senate president, speaker, gbogbo wọn kóra wọn jọ bẹ́ẹ̀. Fódidi ọdún 8, wọn ò rí refinery ẹyọ kan ṣe. Fódidi ọdún 8, láàrin refinery mẹ́rin tí Nàìjíríà ní, ẹyọ kankan ò ṣiṣẹ́ ńbẹ̀. Wọ́n sì ń kó epo lọ sókè òkun lọ refined epo, wọ́n á tún wá kó padà wá sílé. Wọ́n á tún wá ní àwọn kówó jáde wípé kára kí àwọn lè dín owó yẹn kù. Ẹ bi mí léèrè, àwọn wo ní ń gbowó subsidy? Àpò ta lówó subsidy ń lọ? Àwọn ìbéèrè kan wà tó yẹ kọ́pọ̀lọpọ̀ ó béèrè, tọ́pọ̀lọpọ̀ ò béèrè. Wọ́n ń pariwo pé wọ́n ń yáwó, wọ́n ń yáwó, wọ́n ń yáwó. Sẹ́ẹ̀ gbàgbé? Wọ́n ń yá tírílíọ̀n bílíọ̀n. Ẹ bi wọ́n léèrè, ibo náà kówó sí? Ó tún wá kọ̀ láti wọ́n ń lọ, wọ́n tún yá $800 million. Àwọn senator yín tẹ́lẹ̀ dìbò yàn, àwọn tẹ́ ní àwọn ló fẹ́ gbà yín kú ònú ìyà, àwọn náà ló sì jókòó bẹ̀ tí wọ́n approve ẹ̀. Ẹ má gbàgbé o, ibi tẹ́ ẹ máa ti mọ̀ wípé Nàìjíríà, èmi ò ní gbàgbọ́ nú ẹ̀, ó ti tán. Yes, it has finished. It don finish. The reason why tí mo fi sọ bẹ́ẹ̀ rí, ẹ bí gbogbo àwọn politicians yìí, ẹ rí i pé àwọn lẹ̀ ń sìn. Gbogbo owó Nàìjíríà, àwọn ni wọ́n ṣe kíni, àwọn lẹ fi ń sìn. Kí nìdí tẹ́ fi ń sìn wọ́n? Ẹ wò governor kan, ẹ jẹ́ ń lo àpẹẹrẹ governor ẹyọ kan, gbogbo àná la mọ̀. Tó bá parí nídìí ìjọba pé ó ṣe ọdún 4 tán, wọ́n á fún nílé mansion lẹ́kọ̀ọ́, wọ́n á fún ní mansion l'Àbújá, ó níye mọ́tò tuntun tí ó gbà lọ. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, fódìdí ọdún 4 tó bá kọ́kọ́ lò, ó níye security vote, billions of naira tó ń gbà lójoojúmọ́. Ẹ máa wá gbọ́ o, àwọn ò ṣetán láti dín owó oṣù tí wọ́n kù o. Àwọn ò ṣetán láti sọ wípé òkè gbogbo owó oṣù tá à ń gbé àgbowó mọ́, ṣe bílí ọ̀fẹ́ là ń gbé, mọ́tò ọ̀fẹ́ là ń lò, gbogbo nǹkan tá à ń ṣe láyé ọ̀fẹ́ ni. Àwọn ò ṣetán àti dín nǹkan kan kù ńbẹ̀. Ṣùgbọ́n ẹ wá wọ àwọn dókítọ̀, àwọn wà ní strike. Wọ́n ní minimum wage, owó oṣù tó kéré jù, ₦30,000. Ṣé ẹ mọ iye tó gbà wọ́n kí wọ́n tó approve ₦30,000 nílẹ̀ tòní tó mọ́ ní location 9? Kí ni ₦30,000 kó tó rà? ₦30,000 ò ra ráìsì báàgì kan. Ṣùgbọ́n àwọn amúnisìn yín náà lẹ́ ń jó ní ẹ̀ ń jó tẹ̀lé wọn ní jàgídíjòdò. Ibi tọ́pọ̀lọpọ̀ ò ní rònú dé, tọ́pọ̀lọpọ̀ ti gbàgbé dé, tọ́pọ̀lọpọ̀ kan ti ẹ̀ ronú mọ́ dé, tọ́pọ̀lọpọ̀ kan ti ẹ̀ rírò dé mọ́, tó ti gbàgbé ìyà láti 1999. Tó bá jẹ́ pé àwọn olórí tó nìkan ṣe tí wọ́n ráyè taráàlú ni, bí wọ́n bá fẹ́ ṣe Nàìjíríà kó dàbí London, ọlọ́ngbọ́n wọn ò ti ṣe. Tí ò bá ti dà bẹ́ẹ̀ tán, kí ń báyìí ní òkú. Ṣùgbọ́n bó ní Nàìjíríà wà lónìí? Ó wá yá, wọ́n wá pe country yín ní shito country. Inú ń bí yín, ẹ̀ ń sọ̀rọ̀.
Ẹ má gbàgbé o, àwọn tí ń jí ₦25,000, àwọn ni wọ́n ń charge sí kóòtù, wá ní ẹ fi wọ́n sẹ́wọ̀n ayérayé. Ṣùgbọ́n àwọn tí ń jí bílíọ̀n bílíọ̀n, ìbò náà wà? Ṣé ẹ ti gbàgbé accountant general? Ṣé ẹ mọ iye tó jí? Ṣé ẹ gbàgbé the first kí náà ń pè é, secretary to the federal government, Babachir Lawan? Ṣé bẹ́ẹ̀ mọ iye tó náà jí? Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Wo mínísítà kan recently náà tún mú yìí. Ẹ wá wo gbogbo wọn, corruption wá ń ṣe kí ni, ó wá ń rí di fẹsẹ̀ múlẹ̀. Ńgbà táàrẹ Buhari sì dé ńgbà yẹn tí wọ́n ń campaign fún yín, ẹ mọ gbogbo tó fi mú yín ńgbà yẹn tí wọ́n fi kàjó yín. Ó ní corruption ò ní ṣe kíni, kò ní sí mọ́, ṣùgbọ́n corruption gbilẹ̀. Ẹ wá béèrè béèrè lọ́wọ́ ara yín, orílẹ̀-èdè tí ò rí refinery ẹyọ kan nínú refinery tí wọ́n ti ṣe sílẹ̀ látọdún gbọ́nran tí ò rí maintain, àwọn náà sì lẹ́sìn ṣe kíni, àwọn olórí yẹn tí wọn ò rí ṣe yẹn náà lẹ́sìn ń jó jàgídíjòdò. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fúnra yín, àtòbí àtàtìkù àti gbogbo wọn, all of them are the same. Ṣùgbọ́n n tó yà mí lẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti sùn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, wọ́n ti ṣe kíni, wọ́n ti sùn, wọn ò lajú mọ́. Wọ́n ti gbàgbé pé àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá. Wọ́n gbàgbé pé kíni, àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá. Ẹ̀yin èèyàn, màá sí ojú òpó lẹ̀ láìpẹ́, àjọ sọ̀rọ̀. Àníta ló ní Nàìjíríà? Èmi ti sọ ń bì, mo dáhùn lọ́dọ̀ tèmi pé Dangote ló ní Nàìjíríà. Ó ti ṣe refinery, inú wọn ti ń dùn, wọ́n ti ń jó. Ṣe bẹ́ẹ̀ rí wọn, wọ́n ń jó jàgídíjòdò refinery tí Nàìjíríà fúnra ẹ̀ ò rí ṣe. Àwọn èèyàn wá ń béèrè pé Dangote, ẹ má mà gbàgbé Dangote náà, òun ló ní ṣúgà, òun ló láṣẹ lórí ṣúgà, òun ló láṣẹ lórí iyọ̀, òun ló láṣẹ lórí gbogbo ẹ̀. Gbogbo tí Nàìjíríà ń jẹ, ọwọ́ Dangote ló wà. Sìmẹ́ǹtì tẹ́ fi ń kọ́lé Nàìjíríà, ẹ má gbàgbé o, ọwọ́ Dangote ló wà. Gbogbo tí Nàìjíríà fi ń jẹ́ Nàìjíríà, ọwọ́ Dangote ló wà. Ẹgbọ́n, ta ló ní Nàìjíríà? Àní Dangote ló ní Nàìjíríà. Ṣùgbọ́n mò ń bọ̀, ẹ jẹ́ n sáré fà wọ́n fọ́nrán kan hàn yín. Wọ́n ń jó dàgídí yòdò wípáyé ti dáadé, ẹ wò wọ́n.
Number one.
Ẹ má bínú jàre, ẹ̀yin èèyàn, ṣé bẹ́ẹ̀ rí wọn? Wọ́n ń kágbádá kiri. Sẹ́yìn náà ti rí iṣẹ́. Ẹ̀rín pa mí. Bí àwọn bàbá wa, wọ́n á ní ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri. Odidi orílẹ̀-èdè, odidi orílẹ̀-èdè, ládùúrú owó tí wọ́n ń rí, owó tí wọ́n ń rí ní port Èkó nìkan. Ṣùgbọ́n ẹ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ẹ lọ wo gbogbo àwọn ọ̀nà wa, ẹ lọ wo gbogbo ẹ̀ ṣe rí. Àní ẹ lọ sókè ọya lọ́hùn. Mo fi nǹkan kan, list kan hàn yín ní bí oṣù bíi mélòó kan sẹ́yìn wípé ẹ ṣe bẹ́yìn ọmọ Yorùbá lẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ní òmọ tí ń ṣe ẹ bá rẹ̀ yín rèé. Ẹ wo tó nìkan ṣe sílùú ẹ̀. Ẹ mọ̀ wàá sọ gbogbo àwọn state tó ṣe kíni, state tó kù. Láì sọ state tó kù, ó ṣe kíni, ó tọ́jú ìlú ẹ̀. Ṣùgbọ́n ẹ wo gbogbo àwọn ọmọ Yorùbá tí gbogbo wọn wà, tí gbogbo wọn wà káàkiri, ẹ rí i pé tara wọn nìkan náà ń dù. Ó lè wọ̀bílí wọ̀bí, àbí wọn náà ṣe máa ń pè wọ́n. Wọ́n wá máa ṣe bí ìgbà tó jẹ́ pé kí gbogbo ayé kó di tiwọn nìkan. Torí ẹ̀ ló fi jẹ́ pé ó tẹ́ wọn lọ́rùn kọ́mọ Yorùbá ó máa jìyà lọ báwọn bá sáà ti ń lówó. Aṣiwèrè dẹ̀ ti gbàgbé ń kọ́rọ̀ jọ láì mẹ́ni tí ó na. Afọ́fúngbẹ́mu ẹ̀dá ń ṣe kíni, ó ń kó ọrọ̀ jọ, ó ń wa gbogbo ayé mọ́yà láì mọ̀tẹni tí ó padà dà. Ẹ wá bá mi bí wọ́n, ẹ bá ń bi gbogbo wọn léèrè, ẹ bá ń bi wọ́n gbogbo owó. Ẹ bí Abacha, Abacha rèé, Gbogbo owó ẹ̀, ibo ló padà end sí? Ẹ gbogbo wọn, ẹbí wọn léèrè. Àwọn kà ẹni bí gbogbo èèyàn. Ṣùgbọ́n tó ṣe mí láàánú jù ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ọ̀mùtí wọ́n ti gbàgbé ìṣẹ́, ó wá da kèrègbè, ó dàborí. Lọ́jọ́ wo làwọn èèyàn wa ó tó jí? Mo pèdè kan lẹ́ẹ̀kan pé àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá. Wọ́n ń pariwo water bill resources ńgbà yẹn, ṣé kàn ní padà approve ẹ̀? Àwọn kan ń pariwo, ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n ní 800 million loan tí wọ́n lọ gbà, wọ́n fẹ́ pín fún 50 million, 50 million families nana fẹ́ pín fún. Now, àwọn èèyàn wá ń béèrè question lọ́wọ́ wọn pé wọ́n láwọn 50 million families tó yẹ pé ayé ò fi bẹ́ẹ̀ rọgbọ fún làwọn fẹ́ pín fún. Wọ́n wá ń bi wọ́n pé báwo lẹ ṣe mọ àwọn family táyé ò rọgbọ fún? Báwo lẹ ṣe fẹ́ pín? Ibo làwọn family yẹn wà? Owó tó yẹ pé bọ́n ṣe approve ẹ̀, àwọn senate ti gba tiwọn, àwọn gbogbo wọn ti ṣe kíni, wọ́n ti gba tiwọn. Ṣùgbọ́n jọni lójú àwọn aráàlú, àwọn tí ò dá kan mọ̀, bọ́n bá ti wá fún wọn ní 2 2 naira, fún wọn ní 3 naira, tán fún wọn ní 2,000, wọ́n á máa jó jàgídíyàdò wípé lágbájá mọ́ báṣẹ́ rẹ lọ, ìwọ ló dáa jù. Ọ̀mùtí wọ́n ti gbàgbé ìṣẹ́, wọ́n da kèrègbè borí. Ọjọ́ wo nìyá yín ò tó tán? Ẹ̀rín pa mí. Ẹ wá wo gbogbo àwọn ọba tó yẹ kí wọ́n dìde, kí wọ́n defend ilẹ̀ Yorùbá, kí wọ́n jàfẹ́tọ̀ ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn bá ti dé ìlú Àbújá tán, tí wọ́n ti ọ̀rá gbé kinní fún wọn, briefcase náà ti ọ̀rá gbé fún wọn, ẹ ti gbàgbé nǹkan ti ṣe kinní, ó ti ṣẹnu re, kò kan àwọn mọ́ ní tiwọn, kò kan àwọn mọ́ ní tiwọn. Ìjọ wo nìran Yorùbá fẹ́ sùn dà? Ọjọ́ wo la tó fẹ́ jí? Ọjọ́ wo la tó fẹ́ jí? Ṣùgbọ́n tó tún wá burú jù ní wípé ah, ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Èmi ò fi láyìn ta èyí tẹ́ ẹ bá fẹ́ pè, tẹ́ ẹ fẹ́ dá sétò, kẹjá jọ sọ̀rọ̀ pọ̀. Mo ní ta ló ní Nàìjíríà? Ta ló ní? Dangote ló ní, òun ló ní ṣúgà ṣẹgẹt. Gbogbo ṣúgà tẹ́ ń jẹ́ Nàìjíríà, ọwọ́ ẹ̀ ló wà. Gbogbo sìmẹ́ǹtì tẹ́ fi ń kọ́lé, ọwọ́ ẹ̀ ló wà. Gbogbo iyọ̀ tẹ́ ń lò, ọwọ́ ẹ̀ ló wà. Gbogbo indo, gbogbo ń tẹ́ sáà tẹ́ fi ń láì fi ń mí, tí ò bá ti sí ní Dangote, kò sí Nàìjíríà. Ó tún wá ṣe pápánbarì, ó tún wá sí refinery ẹ, ó sí refinery. Gbogbo wọn wá ń jó, wọ́n ń jó jàgídí yòdò, wọ́n sì wà ń bẹ̀ fọ́dún 8, wọn ò rí nǹkan kan ṣe. Wọ́n sì ná trillion, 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 trillion. Refinery ò sì ṣiṣẹ́. Ẹ wá bá ń bi wọ́n léèrè, àwọn trillion yẹn, ibo ló wà? Ibo ni àwọn trillion trillion tí wọ́n ti gbàgbàgbà, tí wọ́n ti allocate every year, every year? Ẹ bá ń bi wọ́n, gbogbo billion trillion dollars tí wọ́n ti ń yá, wọ́n ti ń yá, wọ́n ti yáwó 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 yáwó. Àwọn èèbó gan fẹ́ sọ pé wọn ò yá, àwọn ò yá yín lówó mọ́. Ṣé ẹ gbàgbé recently mo sọ nǹkan kan fún wa tí debt management Nàìjíríà tí wọ́n sọ síta wípé Nàìjíríà ti ń wọ gàwó? Mo ṣètò yẹn ń gbà yẹn, ẹ̀yin tẹ́ bá ń follow mi, wípé kí ni China fẹ́ gbà? Kí ni China ó gbà? Ṣé gbogbo Nàìjíríà náà máa gbà pátápátá, àbí àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wa kan, àbí àwọn airport, àbí gbogbo àwọn nǹkan tí Nàìjíríà náà fẹ́ gbà, àbí gbogbo? Ẹnìkan kan tiẹ̀ sọ, ó ní tí wọ́n bá wo gbèsè Nàìjíríà tẹ́ ẹ jẹ, ó ní tí wọ́n bá pín owó yẹn sórí ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan, ó ló ti lé ní three hundred and kìíní kan mílíọ̀n. Ṣe rí pé tí Jésù èdè ẹ̀ lè sanwó nǹkan? Ó ṣe àní àwọn amúnisìn, àwọn tó mú wọn sìn náà ni wọ́n ń ṣe kíni, ni wọ́n ń jó jàgídí yòdò, ni wọ́n ń jó tẹ̀lé lẹ́yìn. Ẹbí wọn léèrè, gbogbo owó tírílíọ̀nù ó kọ̀la táàrẹ Buhari ń lọ, ó tún ṣe kíni, ó ní ẹ bá ń kó, ẹ bá ń kó 800 million. Ah, owó ńlá ni, ẹ bá ń kó, ẹ bá ń kó, mo nílò ẹ. Wọ́n tún approve ẹ̀. Ẹ dẹ̀ pé àwọn kan sọ pé rubber stamp ni wọ́n gbẹ̀, àwọn náà lẹ́gbẹ̀ẹ́. Ẹ dẹ̀ pé tiwọn náà ó ti ṣe kíni, yóò ti dúró dè wọ́n lẹ́gbẹ̀ẹ́. Àwọn náà ti gba tí wọ́n ti gba tiwọn ń bẹ̀, wọ́n lẹ́ni òwá ti gbọ́n láwẹ̀ máa ń gbò. Àwọn ti gba tiwọn. Ìyàwó bá jẹ kinní kan kú, kò ṣe kíni, kò kan àwọn mọ́ ń tiwọn. Àmọ̀rí ò bá kú. Ṣe mọ̀ pé ìgbé ayé tí wọ́n ń gbé tẹ́lẹ̀ náà nìyẹn? Ṣùgbọ́n ìbànújẹ́ ẹbẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé. Ṣèbínú ìlú yìí náà la wà, ṣèbáyé yìí náà la wà tí bàbá Awólọ́wọ̀ tó ṣe bẹbẹ, Tí gbogbo iléeṣẹ́ káàkiri ń ṣiṣẹ́, táyé rọrùn, tó yẹ pé kọ́mọ iléèwé kó tó graduate, iṣẹ́ ti wà ńlẹ̀. Even iléèwé kẹ̀, bó bá jàjà parí secondary school láyé ìgbà yẹn, ó ti bú ayé, iṣẹ́ tó dá ń dúró dè ọ́. Ṣèbínú ìlú yìí náà la wà. Ṣùgbọ́n wá bá mi bí wọ́n léèrè, ibo ni gbogbo iléeṣẹ́ yẹn wà? Torí ta ni wọ́n ṣe pa gbogbo iléeṣẹ́ yẹn run? Ẹ má gbàgbé ẹ, there is one company náà tó yẹ pé Fúlàní náà ló ní, kì í tún ṣe Dangote, máa rántí ẹ̀. Ẹ rí i pé àwọn tó ń control economy Nàìjíríà, àníta ló ní Nàìjíríà ṣe? Àwọn Fúlàní, àwọn ló ní. Ìṣe bá kàn ń tanra yín, wọ́n ti lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín tiwọn, wọ́n ti place ara wọn sí àwọn strategic places, ibi táwọn ó ti lẹ́nu ọ̀rọ̀, ibi táwọn ó ti lè ṣe kándákándá dáadáa ní tiwọn, ibi tí gbogbo agbára ìlú ó ti wà lọ́wọ́ wọn, wọ́n ti place ara wọn síbẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ń kọ́? Ṣe wá ráriwo tá à ń pa wípé ọmọ Yorùbá gbọ́dọ̀ jí pélé tó pélé tó lọ? Ṣùgbọ́n tá à ń rí ni wípé rọ̀bọ̀ rebi. Ẹ wo, mò ń bọ̀, ẹ jẹ́ ń gbọ́ bàbá Ògúndé díẹ̀, ẹ jẹ́ kémi náà mú mi gẹ̀ẹ́ kan, mò ń bọ̀.
Mo bójú ayé o, ayé ṣá málámálá, mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubú lẹ̀, mo ní ẹ̀ẹ́rẹ́. Kíni dé sí Yorùbá o, ọmọ aláyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeye yeyeye, àwa máa ṣe ọ̀rọ̀ náà ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n fẹ́ bí fáláre, wọ́n bá lè fẹ́lẹ́ bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polówó wá mú. Ọgbọ́n tí wọ́n bá tó pé wọ́n délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀tá lọ́jọ́ tó ti pẹ́, tún padà wá dẹni à ń fọwọ́ jù sẹ́yìn o. Yorùbá yóò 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 bí iná ayé, Yorùbá rúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá bá wọn sókè, wọ́n tún bá wọn sísàlẹ̀. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gbé kúrú. Àwọn tí ayé fẹjọ́ tún ti jẹ ní àtijọ́, Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ kú bọ̀ ríṣà ilé.
Orin yẹn wọ̀ mí lára, bàbá Ògúndé, kọ́lọ́hún bá wa dẹlẹ̀ fún bàbá yẹn. Ẹ ló sà.
Bàbá mi àràbà.
Ẹ ra sa o.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn o.
Ọlọ́ọ̀bọ nìkan lọ́jọ́ ní. Ẹ yẹ gbọ́dọ̀ ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, sir.
Àti gbogbo àwọn mọ̀lẹ́bí yín náà àtàwọn ọmọ yín.
Àmín sà.
Ọlọ́run máa bá yín o. Lọ́rọ̀ náà. Ẹnì kan náà. Ẹ ṣeun náà. Ẹ ṣeun. Ẹ ṣe rí ẹ téèyàn bá ń wo gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà yẹn báyìí, wàláì wàláì, kódà èèyàn fẹ́ lè sọ pé bóyá kéèyàn kúkú fẹ́ kan lọ wá pọ́ìsì, kéèyàn pọ́ìsì ara èèyàn gan, kéèyàn tiẹ̀ mọ́ fẹ́ máa gbọ́ gbogbo nǹkan tó ń lọ nílùú yẹn mọ́, kéèyàn kúkú fẹ́ kan, kéèyàn ẹ̀ di ìgbésí ayé, kéèyàn kúkú parí èèyàn fúnra èèyàn, wàláì tàláì. Ní sẹ́rí téèyàn bá kàn ń wò, téèyàn ń gbọ́, téèyàn ń wo gbogbo ẹ̀, ilé ayé ọkọ̀ fẹ́ sọ ọ̀tá èèyàn náà, ọlọ́ọ̀bá ń gbọ́. Because alákọ̀ọ́kọ́, ṣe rí àwọn tá à ń pè ní olórí wa ní ilẹ̀ Yorùbá yẹn àtàwọn ọba gbogbo wọn pátápátá, wàláì kì í ṣe pé bóyá pé wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe o. Wàláì wọ́n kàn mọ̀ mọ̀ jẹ́ kí ìyà ọmọ jẹ àwọn ọmọ Yorùbá ni, tó sì ṣe wípé àwa Yorùbá nílùú jẹ́ pé Nàìjíríà yẹn, tó bá tiẹ̀ ṣe wípé lóòótọ́ wọ́n fẹ́ ká wà papọ̀, àwa Yorùbá ló yẹ ká wà ní òkè, tí ò tẹ̀ yẹ kí kọ́mọ Yorùbá kankan, kọ́mọ Yorùbá kankan ọmọ tí ń jẹ́ ìyà ní ìlú yẹn, débi wípé ọmọ Yorùbá wà ń sá, ọmọ Yorùbá náà tó àtó wà ń sá káàkiri, ọmọ Yorùbá ń sá kiri. Ìfò gbogbo ibi táwọn ọmọ Yorùbá mi ń sá lọ gan-an kò ṣeé padà mọ́ ní. Ẹ má jẹ́ kí n parọ́ tàn yẹn jẹ.
ṣe é padà mọ́ ni pé àti ń bá tó ní kí n padà lọ́lé padà ní ìṣe yìí, èyí tó ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ ní square one padà ni. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn gbọ́dọ̀ máa fẹnu èèyàn sọ. Wàláì tàláì. Ẹ rí ẹlòmíì nílùú Èkó báyìí, bàbá mi, wàláì, ẹ̀yin omi ó sì fẹ́ lè máa bọ́ ní ojú yín pé ẹ̀yin tó dúpẹ́ títí yín. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Tó jẹ́ sí wípé ìfúkọ̀ máa fẹ̀ kan lọ lé gan kọ́ lọ́ máa dáko padà, ó sì tó pé ó tó dáa. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn gbọ́dọ̀ máa sọ. Kí ló dé débi wípé ìyà wa ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ara àkókò máa dáàbò, ìyà wa ń jẹ àwọn èèyàn kiri. Ẹ̀yin sì ń sáfẹ́ sáfẹ́ sáfẹ́. Tí jàǹbá kan bá ṣẹlẹ̀ bí ní ẹsẹ̀ yìí, ẹ lè rí fámìlì wọn kan bẹ́ẹ̀, lè rọmọ wọn kan bẹ́ẹ̀. Àwọn ọmọ tálíkà náà ni iná ní gbogbo ìjàmbá tí ń ṣe, tí gbogbo ìjàmbá ayérayé tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwọn ọmọ tálíkà ní ṣẹlẹ̀ sí. Ẹni tó bá wà nílùú òyìnbó tí sì tó sọ pé wá Nàìjíríà, wá Nàìjíríà, wà lẹ́ta láìrú ẹni bẹ́ẹ̀. Èèfò gan tó bá ní fámìlì Nàìjíríà yẹn, ẹ máa sá fún fámìlì ẹ̀, wọn ẹ̀ sì yẹn rí. Àwa táwa jájòjì nílùú yìí, wàhálà, mi fi fọ́ọ̀bù. Kò sí nǹkan tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá wà lórí ọwọ́ yín o, tẹ́ ẹ tẹ̀lé bí òfin wọn, bí wọ́n ṣe gbé òfin wọn lé yín lọ́wọ́, téèyàn ò ṣe kọjá àyà rẹ̀, gbogbo nǹkan tí ń jẹ́ benefit iná lẹ́yìn náà mọ̀ gbà. Ọkàn lè mọ́tò tọmọ onílùú o, iná lẹ́yìn náà mọ̀ gbà nílùú yìí. Ifo hospital wà, tẹ́ ẹ bá níwèé lọ, tẹ́ ẹ níwèé tí ẹ sáwọn tó ṣe wípé wọ́n mọ̀ ṣe náà dáadáa kiri, tó ṣe wípé ìwé ẹyọ kan tété báyìí gan wọn ní. Hospital wà, hospital ọ̀fẹ́ wà bíbá náà tó ṣe wípé ẹ lọ ọbẹ̀, wọ́n tọ́jú ẹyin náà lọ́fẹ̀ẹ́ ni.
Ok, Ẹja tún fẹ́ lòmíì náà láàyè kí àwọn náà tún kí wọ́n tún bá wa dá sétò.
Ọ̀fẹ́ ni.
Ẹ ṣeun.
Ok, mo ti gbọ́ àbá mi tó ní ti tèmi o, Yorùbá Nation ni o. Ẹ bá wa sọ fáwọn tí ọba tí yé o, kó yé wọn dáadáa o. Ti tèmi nìyẹn.
All right.
Tó ẹ ṣeun gan bàbá, ẹ ṣeun, ẹ ṣeun gan.
Yes sir. Ẹnìkan kọ nǹkan kan bì, ẹ jẹ́ n fèsì sí comment yẹn. Wọ́n ní Dangote, ok, ah, báwo mo ṣe lè Dangote, Titus Fadebi, wọ́n ní Dangote does not own Nigeria. Being a business guru does not mean he owns Nigeria. Ẹ bá ń bi wọ́n léèrè, alàgbà, ṣé Dangote nìkan ni businessman, òní business guru tá a ní? Bóyá kò ń ṣe Nàìjíríà lẹ́wà bẹ́ẹ̀ mọ̀ ń pa Nàìjíríà. Ẹ̀yin náà mọ̀, á mọ̀ bí gbogbo kinní yìí ṣe ń lọ, á mọ̀ bó ṣe ń lọ. Ẹ wò ó, wọ́n pa refinery sí Nàìjíríà, wọn ò jẹ́ kó ṣiṣẹ́. Are you getting me? Ṣẹ́yìn náà ò rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ ni? Nàìjíríà ní refineries mẹ́rin, ẹyọ kan ò dẹ̀ ṣiṣẹ́ ń bẹ̀. Now Dangote wá ṣe tiẹ̀, wọ́n wá ń jó jàkéde yòdò pé ah, refineries ti dé o, Dangote refinery òun ni game changer. Ẹ wá bi wọ́n léèrè pé gbogbo owó tí wọ́n ná fi ń maintain, tí wọ́n ní wọ́n fi ń tún refineries yẹn ṣe for 7-8 years, I'm talking of trillions naira ní o, kì í ṣe mílíọ̀nù o, kì í ṣe bílíọ̀nù o. Ó mọ̀ ga o, níbi adé yìí, ìkórìtà tá a dé yìí, ẹlòmíín sì tún ń gọra ẹ̀. Ó bà nínú jẹ́, ó bà nínú jẹ́, torí ẹlòmíín sì inú ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà ó lẹ́lòmíín sì dúró lé ìgò bẹ̀tà. Àní wọ́n ti ń kọrin ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà. Èmi ti ń gbọ́ kán tó bí mi ni mo ti ń gbọ́ ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà. Ẹ wá wo ibi tá a dé, ẹ wo ibi tá a náà ti dàgbà dé, tírú àwa ẹ̀ náà ti ń bímọ, ká tún á máa kọrin ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà lọ́jọ́ wo fọ́mọ tá a bí? God forbid. Hello ma. Hello ma.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ra ma.
Àwọn Yorùbá ti sùn, wọ́n ti sun àsùnpìyè.
Wọ́n ti sùn lọ fọnfọnfọn, wọ́n ti lo oògùn oorun fún wọn. Gbogbo àwọn tó ń pera wọn ní olórí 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 wọ̀nyẹn, wọ́n ti kórúkọ wọn lọ sí abẹ́ ìṣẹ̀ṣe tiwọn. Wọ́n ti ṣe babalá iṣẹ́, wọ́n ti ṣẹlẹ̀ lórí, wọ́n ti sọ wọ́n di dàdáńdídí, wọ́n ti di ọ̀dẹ́ ńsìn, wọ́n ti di dèrè. Yorùbá bọ̀, wọ́n ní wọ́n sọ pé ìyá ọmọ ẹ̀ máa gọ̀ ó ní tí ò bá ti kú, ikú kí ló máa pa? Ikú àgọ́, ikú àgọ́ ti pa Yorùbá, àwọn olórí Yorùbá, àwọn ọba Yorùbá, àwọn ṣífù, àwọn tó ń pera wọn ní gómìnà, àwọn Ọ̀tẹ́dọ́lá ń kó gbogbo wọn pátápátá, àwọn gúrùpù wọn yẹn pátá tí wọ́n ti ta gbogbo wọn pátá lé.
Ah. Kíní yẹn máa ń bírèkì, mi ò gbọ́ yín dáadáa mọ́ o. Ah.
À ń kì í, à ń sìn wọ́n ní wọn ò mẹ́ni tó kú.
Ok.
Ẹ̀gbọ́n mi sìn.
Mo ti ń gbọ́ báyìí.
Tó bá yá, gbogbo àwọn tó ń ra wọn lórí, ṣé wọ́n sì lọ ń kọ́lé sí Lẹ́kí? Wọ́n gbọ́ gbogbo ilé wọn yẹn, tó bá yá, wọ́n máa táyà sí fún wọn ni wọ́n máa tì kúrò ńbẹ̀. Àwọn Fúlàní tó sọ fún yín pé àwọn fẹ́ lọ ju Quran sínú omi, ẹ rò pé wọ́n parọ́ ni? Wọn ò parọ́. Ẹ lajú, ẹ jẹ́ kí wọ́n lajú wọn kalẹ̀ kó máa wò ó. Wọ́n ń gbọ́ bọ̀, wọn ò mọ nǹkan kan. Ní year 2020, mo délé ní side ọ̀dọ̀ mi lọ́hùn-ún nílùú òkè, gbogbo àwọn police station tó wà nílùú òkè, Dangote, Dangote police, kò sí Nàìjíríà police car, Dangote police car. Mo ní Nàìjíríà ò Nàìjíríà mọ́, ó ti di Dangote country kẹ̀.
Dangote. Ẹ parọ́, ó kódà ó wà lẹ́kọ̀ọ́, ẹ rí káàkiri.
Ó ti di Dangote country kẹ̀. Nàìjíríà ò rí nǹkan kan gbé ṣe, Dangote ló ń gbé nǹkan ṣe. Ẹyọdán orí kan láàrin gbogbo ẹgbẹẹgbẹ̀rún, wọn ò rí nǹkan kan ṣe, ẹnìkan péré. Síbẹ̀síbẹ̀ aláàfúnra àfúnra. Gbogbo àwọn olórí wọ̀nyẹn, àwọn ọba wọ̀nyẹn, gbogbo wọn pátápátá pátápátá náà ní cheers ní nǹkan tó ń pè ní Dangote yẹn. Wọ́n fi Dangote, wọ́n fi bojú ni. Gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá, wọ́n ti ta ìran wọn pátápátá. Wọn ò dẹ̀ mọ̀ pé wọ́n ṣe ta ìran wọn yẹn, wọ́n tara wọn ni, kì í ṣe ìrìn kan náà tà, ara wọn ni wọ́n tà. Torí tó bá yá, orí wọn náà máa fàbọ̀ sí, orí wọn náà máa fàbọ̀ sí, kò yí wọn ni. Ẹ tún wá wọ, ẹ jẹ́ ká tún wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Síbẹ̀síbẹ̀, à ń tún ní à ń ta kí ní ìṣe aláàbẹ̀. Àwọn tó kú ìdè kan ní wọ́n tún fẹ́ ṣe iṣẹ́ Yorùbá tún gbé àbẹ́ ìkúkú kan. Mo ní kí kálukú wa ká lọ sílé, lọ múra, ká lọ ṣiṣẹ́ láti lé gbogbo wọn. Wọ́n ní rárá, àfi tán bá gbógun tí wọ́n lè kó iṣẹ́. Wọ́n bá òun máa ń gbé wa lọ́wọ́ ọkú àníkan kan jẹ́ ká lọ sáàtàn lọ jẹ. Ẹ jẹ́ kó fi wá sílẹ̀ ká lọ jẹ láàkọ́ ẹni tí tó lọ nù ún. Bọ́rọ̀ yẹn, àwọn gbé sílẹ̀ fún àwọn màmá Onítìrí. Màmá Onítìrí kẹ̀rẹ́, òun náà ò dẹ̀ fara balẹ̀ pé gbogbo nǹkan tó ń ṣe, tó bá yá, orí iná máa sìnbọ̀ ẹ̀ sí, òun náà máa pa gbẹ̀yìn. Nípa ìdí èyí, ṣe ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín, mò ń gbọ́ yín.
Hello?
Mò ń gbọ́ yín.
Nípa ìdí èyí, ojoojúmọ́ là ń sọ fúnra wa pé ká pàrọ̀ inú wa, ká pàdọ̀fin inú wa, ká ṣe nǹkan tó tọ́ àti eléyìí tó yẹ. Instead tó fi yẹ ká ṣe eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ, àwọn ìpẹ́ rẹ̀ tó tún wà lé tí tówó bá di wà náà máa lọ, wọ́n á gbowó fẹ́ lòmíì pé kó lọ máa ṣépè, òun náà lọ máa ṣépè. Owó tí ò ní lu ọ̀sẹ̀ kan lọ́wọ́ ẹ pẹ̀lú ìgbà tí o bá máa farabalẹ̀ kágbálẹ̀ Yorùbá ẹ̀ kó jẹ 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 tó máa jẹ àjẹ ìjẹ tán, wàá jẹ́ wàá dénú kòtò, àwọn ọmọ tiẹ̀ náà á tún máa jẹ́. Nǹkan tó pa Yorùbá kúdè ní eléyìí nìyẹn o. Tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tèmi bá ṣàtìrí tèmi jẹ kò kàn mí, wọn ò rántí ọmọ wọn.
Bẹ́ẹ̀ni.
Wọn ò rántí ọmọ wọn rárá, ló ń pa wọ́n kúdì sí yìí o. Bíbà ló bà kò tí ì bàjẹ́ o, bíbà ló bà kò tí ì bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbógun ti àwọn bàbá tó ń sọ pé ká kúrò nínú oko ẹrú yìí, ẹ lọ jáwọ́ nú ẹ̀, ẹ lọ jáwọ́ nú ẹ̀, kẹ́ jẹ́ ká para wa pọ̀, ká ṣe nǹkan tó yẹ kó ṣe, kó pa parapọ̀.
Ó mọ́lé o. Ẹ jẹ́ ká para wa pọ̀. Láì jẹ́ pé a para wa pọ̀, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, inú àwọn pípọ̀ wọ̀nyẹn dùn sí tó ń ṣiṣẹ́ tí wọ́n lọ ní. Bó ṣe ń ṣẹlẹ̀ tá a kèpè burúkú bara wa lọ́tún lọ́sì, inú wọn dùn o, tó ń ṣiṣẹ́ tí wọ́n lọ ní o. Àgbo wọn rọra fẹ̀yìn rìn, ó lọ má gbára wa ní. Ẹ wọn ní káwa náà máa béèrè àníyàn wa lọ, àwọn náà ń ṣe tiwọn lábẹ́lẹ̀. Ṣé rí ibi tán tún ti gbàyọ sí wa ń sìn ín? Ṣé wọn ò ti gbé kùránù sínú òkun báyìí? Mo ń wá léèrè pé gbogbo àwọn Yorùbá tá à ń gbọ́, ṣé wọn ò ti sọ kùránù sínú òkun? Wọn ti jù ú sí gbogbo òkun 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 tá à ń lérí, àwa ni kíní, àwa ni gbá, àwa là, àwa làwọn. Èmi rò pé ọjọ́ sí tọ́kọ́ fi bẹ̀ yẹn wọ̀n wá, èmi rò pé kò ní gbérí mọ́. Èmi rò pé kó tó dìwò, gbogbo bẹ̀ yẹn ti ilẹ̀ ti máa jìn mọ́ gbogbo refinery yẹn, ó ti máa gbogbo bẹ̀ ti máa crack. Àbẹ́ẹ̀rí yín, gbogbo ìlérí, àwa ni ní, àwa ni gbá, àwa làwo. Ẹ wò wá nísìnyí o, tọ̀bọ̀nà sókò tì wá bí, àfi tí Ọlọ́run bá wá gbà wá nísìnyí. Ọlọ́run dẹ̀ ti gbà wá, ọwọ́ wa ló kù sí. Àwa fúnra wa là ń fọwọ́ ara wa ṣera wa o. Kọ́lọ́n aláàánú, kọ́lọ́n aláàánú ní ọ̀nà tí ó tayọ òye àwa àti ọ̀tá, kó gbé gba ọ̀nà tí ọ̀nà kọ́nà tọ́lọ́run bá máa fi gbà wá ló kù nísìnyí tá a máa gbàdúrà. Àti kó sọ́wọ́ one chance. Ọlọ́run á gbà wá. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Yes ma, ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Ó bà nínú jẹ́, ó bà nínú jẹ́ gan, ó bà nínú jẹ́ gan. Wọ́n ní à ń jẹ ìkúrò kó tán láwo, àwọn kan tún ń ṣe kí ni, wọ́n ń gbọ́n owó ẹ̀ síbẹ̀ pé no, àní jẹ́ ó tán. Ṣe bẹ́ẹ̀ rí bí tí gbogbo ẹ̀ ti dé báyìí? Àwọn bàbá dẹ̀ sọ kínní kan pé ọ̀run ń yabọ̀, ọ̀rọ̀ ẹnìkan kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ lè jà, tẹ́ lè ṣépè, tẹ́ lè búyàn, ẹ múra sí i, just continue. Èpè yẹn ló máa gba ilẹ̀ Yorùbá, ẹ get? Ọ̀tẹ̀ yẹn ló máa gbà á. Just ride on. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ sẹ́yìn láwọn ìgbà kan, gbogbo yín pátápátá tẹ́ ẹ dàrin àjò yìí, tẹ́ ẹ dàrú, tẹ́ ẹ sọ́ dìbò yìí rẹ̀, gbogbo yín lọ́lọ́run máa ẹ dúró, ẹ̀san yín ń bọ̀ lójú ayé yín dẹ̀ ni. Kì í ṣe pé àwọn ọmọ nǹkan ló máa jẹ́. All of una, all of una, gbogbo yín pátá lẹ máa jẹ́. Gbogbo yín mọra yín náà, ẹ mọra yín, ẹ dẹ̀ mọ̀ tó wà nù yín. Èmi mú kí dẹ̀ mọ̀ yín pé láìpẹ́ láì jìnnà, something will happen. Ẹ máa wòran, ẹ máa wòran. Èmi kàn mọ̀, àwọn bàbá wa dẹ̀ sọ, mo dẹ̀ gba ọ̀rọ̀ yẹn gbọ́ pé bí irọ́ bá lọ lógún ọdún, kéèyàn ti máa parọ́ lọ, kó máa jẹ lọ, kó máa jẹ lọ, tó bá yá, irọ́ yẹn ó padà sírí ẹ̀, ó padà tú. Ojú ló pẹ́ sí, ojú ló ṣe kí ni, ojú ló pẹ́ sí. Ta ní Nàìjíríà? Ta ní Nàìjíríà? Ta ní Nàìjíríà? Dangote ni ṣúgà, Dangote tìbí, Dangote tọ̀hún, Dangote refinery, Dangote. Ok, kò kàn tí ẹ̀ tí ì ṣe pọ́ mẹ́tẹ́lẹ̀ yàrá pé kò ṣe pọ́ mẹ́tẹ́lẹ̀ sọ pé Dangote náà ló ń ṣe títì fún wa. Gbogbo sìmẹ́ǹtì tá ń lò náà ni. Kò tí ì ṣe pọ́ mẹ́tẹ́lẹ̀, ipò tó ti wọ̀ báyìí. Tá wá ló ní Nàìjíríà? Ẹ máa tanra yín. Na him get am. Gbogbo license, gbogbo nǹkan tó ń kó wọ̀lú yìí, ebi náà fẹ́ ṣe tibí ni wọ́n fẹ́ ṣe tọ̀hún ni o, ọwọ́ ẹ̀ ló wà. Bí Dangote ò bá ṣe kinní kan láì fún yín, ebi ó pa ṣége. Ah, bàbá ọ̀la, bàbá Ògúndé, ẹ wo, ẹ tó bá ń gbórin yẹn sókè, mò ń gbádùn ẹ̀.
Oríkì màá yí burú títí kó gbógun ọdún lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ àtàn o. Ẹ jẹ́ ká bọ́ Olódùmarè, ká bọ́ balùwàyé, káyé wa lè dùn nígbẹ̀yìn ìgbẹ̀yìn láláyò ilẹ̀ mú pé ọ́ o. Ilẹ̀ ọ̀kẹ́rẹ́.
Ilẹ̀ Yorùbá, alálẹ̀ ilẹ̀ Yorùbá, olódù tó màre tó ṣẹ̀dá alẹ̀ Yorùbá, ó yá, tètè gbà wá, tètè gbà wá lọ́wọ́ àwọn oníjẹgúdújẹrá, lọ́wọ́ àwọn àfèmí àfèmí àfèmí. Tètè gbà wá kógun ó tó kó wa lọ, torọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti sùn, wọ́n sùn, wọ́n sùn, wọ́n ń hanrun, wọ́n ń hanrun, ń bí wọ́n hanrun dé, wọ́n wá da kò ju èdì kò jọ̀kan, wọ́n dá sáàrin wọn ní ẹ máa bára yín jà. Iye ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ sí. Elédùmarè gbà wá. Àwọn kan gbàbọ̀dè torí àpò wọn, torí owó. Wọ́n ní, "Ah, bẹ́ẹ̀ mi bá sà ti ń rí jẹ, tọmọ mi ń rí jẹ."
Ìyà ò bá máa jẹ 100 million ọmọ Yorùbá, kò kàn mí. Ẹ Ọlọ́run tètè gbà wá, jẹ́ kí ìdájọ́ rẹ̀ ó wá ní kánkán. Gbogbo àwọn tó ń dàrú nkásìrí wọn ó tú. Ànírọ́ ò lè lọ́ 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 lọ́. Ọlọ́run gbọ́, ẹ ríran wò láìpẹ́. Gbogbo sàkámàǹjẹ tẹ́ ń tanra yín kiri, ẹ rí nǹkan wò very soon. Wọ́n sọ máa ń sọ pé kọ́mọdé má dẹ́tẹ̀ ni, ó bá ti lè dánú gbógbé. Wọ́n lè sọ pé kọ́mọdé má dẹ́tẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ ṣe bí gbogbo ẹ̀ náà lájọ wà mẹ́ta jọ ń wò yìí. Àníta ní Nàìjíríà, ẹ jẹ́ n tún kà: every Yorùbá diaspora foreign exchange percentage into naira ends up in Dangote. Àbí ṣé bẹ́ẹ̀ wá kọ́ ni? Waris Jinadu, you are saying the bẹ́ẹ̀ ni. Ẹ bá kó lọ tẹ́ kó bọ̀ ọ̀dọ̀ wọn, ṣé ẹ mọ̀ wípé àwọn ló ń determine dọ́là ni? Àwọn àbókí burúdi ṣan, àbí kílẹ̀ ń pè wọ́n, àwọn ni. Tán bá jí láàárọ̀ láǹsì, tán bá ní 800 àwọn fẹ́ ta dọ́là kan, òun náà máa ta iye tẹ́ẹ̀dẹ̀rà náà nìyẹn. Gbogbo ohun tí Nàìjíríà fi ń ṣagbára, ọwọ́ wọn ló wà. Ṣùgbọ́n kàkà kó wáyẹ kọ́mọ Yorùbá ó jókòó, kán plan, ká strategize, àwọn kan wá yára wọn sọ́tọ̀. Àwọn kan bá ti jàjà bọ́ sórí social media báyìí, wọ́n á máa ṣépè. Bá ṣe ń blame eléyìí náà mọ̀ blame eléyìí, bá ṣe ń ṣe meeting burúkú ńkọ̀kọ̀ ẹgẹ́t, gbogbo rádaràda jábàjábá. Ah, ó dùn mí gan tí mo fẹ́ darapọ̀ mọ́ ní àjò Ọlọ́run gbọ́. Sẹ́kẹ̀rì ti mọ̀ pé gbogbo kátikàti tọ́pọ̀lọpọ̀ máa padà, ta ni ó bá wọn dá sí? Ṣùgbọ́n mi ò sẹ́ni, mi ì dẹ̀ tún gbọ́dọ̀ mọ́ dá sí, torí mi náà bímọ inú ẹ, ọmọ Yorùbá dẹ̀ ní mí, and I have every right láti sọ̀rọ̀, láti dá sí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń dàrú, tẹ́ ń bàjẹ́, ẹ jẹ́ tètè lọ jáwọ́. Àtúbọ̀tán mọ̀ ló mọ̀ ìjà jù, torí ìyà ó jẹ dẹ́ndẹ́ sẹ́lòmíì la, ẹlòmíì ó jẹ bótobòtó ìyà. Òjò ìyá yín rẹ̀ ti ṣe kí ni, ó ti sú báyìí dẹ̀dẹ̀, ó ti sú gan bí aró, ó kù díẹ̀ kó máa rọ̀. Ẹ jáwọ́. Màmá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pèdè, wọ́n sọ síwájú, wọ́n sọ sẹ́yìn pé gbogbo wa, ẹ jẹ́ jẹ́ àparapọ̀. Àní kán mọ ìkan parapọ̀ ó mọlé. Tá a bá sọ pé ká parapọ̀, àwọn kan máa sọ wípé ẹ̀ ń ṣe lágbájá ni kí n darapọ̀ mọ́. Ta ni Jésù nù gbogbo yín? Ta ni òdẹ́sẹ̀ rí? Ẹ máa tanra yín, ẹ máa gbogbo ara yín. Tá a bá kàn dákẹ́, téèyàn kàn sọ̀rọ̀, téèyàn kàn ń wòran, ta ni Jésù? Ta ni saint nù gbogbo yín? Yẹ̀yẹ́ yẹ̀yẹ́ second boss bí àṣà àbá kan. Àní ẹja fi gbogbo differences wálẹ̀, ká parapọ̀. Wọ́n ní ta ni káwọn darapọ̀ mọ́? Ṣé wọ́n wá ní saint ni? Ta náà máa fẹ̀ díẹ̀ tí wọ́n ní bá nǹkan bẹ̀? Abẹ́ẹ̀gì saint kankan ò sí níbì kankan, gbogbo yín lẹ́jọ́ lọ́wọ́ ń bẹ̀. Hello. Yes sir.
Ẹ má bínú sọ pé mo pè é padà. Ṣé ẹ rí nípa ọ̀rọ̀ refinery Dangote yẹn? Wàláì, tí ọmọ Yorùbá kan bá jáde síta tó lóun fẹ́ kọ́ refinery sí Nàìjíríà yẹn, sí ilẹ̀ Yorùbá, wàláì tàlẹ́, ara àwọn tí wọ́n máa di lọ́wọ́ rẹ̀ náà nù, tí wọ́n padà nù. Ẹ̀sùn tí òṣè ni wọ́n wà sí lẹ́sẹ̀ tí wọ́n fi dojú ẹ̀rù mọ́ lọ́wọ́ ara wọn agbógbó wọn yẹn. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ló sì pọ̀ láàrin wọn tí wọ́n jọ dé báàgì yẹn, tí wọ́n ṣekú padà nù. Wàláì.
Wọ́n kàn tiẹ̀ lè mọ̀ fún license èmi tàn bá ti fún
Wọn ò ní fún license. Tó bá sì fẹ́ máa lagídí fún wọn pé kíní kan òun náà fẹ́ òun ọ̀sán náà tó wọ́n ọ̀nà tí wọ́n gbà pádànù ni wọ́n sàn. Bẹ́ẹ̀ sì ni àwọn olórí Yorùbá yìí fún àwọn ọba gan ló tún jọ àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ yẹn, wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, wọ́n pàdánù tí ó bá sọ́ra. Àwa sọ pé nǹkan kan náà ni wa ṣé àwọn òkè ṣèyàn. So ẹni tí ó bá ti belong sí yẹn ipò politics, òun ò lè déèyàn láyé nù. Kíyà ọmọ jẹran díran rẹ̀ lọ títí títí láéláé ni. Tẹ́ bá wá rà wọn tẹ́ jí yẹn, tẹ́ jí àṣẹ̀tì lásán, ẹ sọ pé wọ́n rán wọn lẹ́wọ̀n gbére, ẹ sọ pé wọ́n lọ pa wọn. Ẹ̀yin kọ́ náà lẹ fa gbogbo ẹni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹ̀yin kọ́ lẹ́ ń fà. Kì í sáwọn ní fa gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yẹn. Tíṣẹ́ bá wà fẹ́ everybody tí lù dáa, ta ni ọmọ gbọ́ pé ẹ̀mí ẹgbẹ́ mi òkùnkùn kan? Ta ni ọmọ gbọ́? Kọ̀sẹ́ ní ẹ̀ka tí ọmọ gbọ́. Àwọn ọmọ ìlú yìí gan, àwọn náà wà nínú àwọn bí ọmọ ẹgbẹ́ òkùnkùn yẹn, bọ́ọ̀dì kódà àwọn tó máa ń ṣe títí wọ́n hàn báyìí, bọ́ọ̀dì wọ́n fi ṣe pa lára. Wọ́n máa ṣe láàrin ara wọn náà, wọ́n máa bára wọn lọ, wọ́n máa fúnra wọn nílògo rẹ̀. Wọ́n fi ṣe ẹ lè mọ̀ pé báyà wọ́n ṣe ń lu yìí gan, ẹ lè mọ̀. Kí ló dé?
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre. Mo ti fẹ́ máa lọ díẹ̀díẹ̀ lórí ètò.
Ẹ ṣe gan àbá.
Ẹ ṣe.
Ó dáhùn sà.
Yes sir. Alàgbà Waris Jinadu sọ nǹkan kan bí ọ̀rọ̀ dẹ̀ ní o, òótọ́ ni. Ẹ rí i pé gbogbo oúnjẹ ẹ ra sẹ̀mó, Dangote náà lẹ ẹ get, ẹ ra tibí, Dangote náà ni. Tẹ bá wá sí gbogbo owó tọmọ náà ọmọ Yorùbá ná, gbogbo Yorùbá tí ń bọ́ sápò Dangote every day, millions of dollars lójoojúmọ́. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ò ronú báwo ṣe rí, báwo ṣe bá ṣe dúró, ká kàn tiẹ̀ ronú, ká strategize, ká wá àwọn nǹkan tá a lè ṣe, tá a lè máa ṣe bọ̀. Kàkà tó máa fi ṣe yẹn, wọ́n wá bọ́ sórí program, lágbájá ló kówó jẹ, tàmẹ̀dò ló, I don't just know. Wọ́n wá bẹ̀rẹ̀ èpè, bọ́ ṣe bí tibí ṣe ń ṣépè ní tọ̀hún ṣe ń ṣépè, wọ́n wá ń bára wọn. Ah, ojúmọ̀ gbà mí tì o, ọlọ́gbọ́n ojú gbà mí tì. Àwọn kan náà wá jáde, ẹ wá ń bòbó ara yín, bòbó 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 láti get. I don't just know until we come together, tá a bá mọ tá à ń ṣe, gbogbo rọ́bọ̀rọ̀bọ everybody ń ṣe yẹn kàn ń tanra yín ni o, Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n èmi ti sọ tèmi, àwọn bàbá wa dẹ̀ sọ, wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ò ṣe kí ni kò kágbọ̀n. Ṣùgbọ́n ta ló ní Nàìjà? Fúlàní, àwọn Dangote, àwọn ló ní. Àbí ṣé rọ́ ni mo pa ní alàgbà Waris Jinadu? Ṣé rọ́ mo pa? Ẹ get kí àwọn mọ̀ tán rẹ̀ bí tẹ́rù àwọn èèyàn náà wàá bà mí dé. Èmi ò kẹ́sẹ̀ pé àwọn èèyàn wa náà wọ́n ṣe kinní tó báyìí, kéèyàn mọ̀ tán rẹ̀, kẹ́ẹ̀dẹ̀ mọ̀ gbogbo ara yín, ẹ wá péjọ, ẹ wá ń tanra yín, ẹ yá come together ká ṣe kárọ̀ náà lọ. Ẹ wo, ẹ já kó ń di ìdòjàre erémọdé ni. Alàgbà Waris Jinadu, mo kí yín jàre. Olúfúnkẹ́ Adébáyọ̀, mo kí yín o. Kẹ́hìndé Òsénì Sàlìmọ́nù, mo kí ẹ̀yin náà o, mo kí yín dáadáa. Titus Fádẹ́bí, mo kí yín. Ìfẹ́ Olúwa Elizabeth, mo kí yín. Bákan náà, ta ló tún wà níbí? Àwọn èèyàn pọ̀ níbí, ṣùgbọ́n díẹ̀ mo rí tí wọ́n comment. Ẹ̀yin tẹ́ comment yẹn náà, mo lè rorúkọ yín pé kí n kí yín. Alàgbà Lawrence Ayétòwò, gbogbo yín pátápátá ni mo kí. Ramos, mo kí ẹ̀yin náà. Ẹ wo, bàbá gbóyánú ewé tá a ṣe bẹ̀ nú èpo ẹ̀pà, ẹni tó máa ṣe kíni tó máa yó, ó máa ṣe kíni, ó máa yó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ètò lónìí, ẹ̀yin tẹ́ ti pè sórí ètò, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tẹ́ ti join mi látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ètò tẹ́ ẹ̀dẹ̀ kú mẹ́, ẹ̀yin tẹ́ ti share ètò yìí, ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tó máa share ẹ̀, ẹ̀yin tẹ́ tó máa wo ètò yìí padà later, gbogbo yín pátápátá mo dúpẹ́ lọ́wọ́ yín. Whether we like it or not, n tí Ọlọ́run sọ ń pa Yorùbá yóò ṣẹ, ṣùgbọ́n yóò pààrọ̀ èèyàn. Àìmọye àwọn tọ́lọ̀ máa pààrọ̀. Ẹ máa wo very soon, ẹ rí ní tí ó ṣẹlẹ̀. Àìmọye àwọn tọ́lọ̀ máa pààrọ̀. Gbogbo àwọn tó ń ríra wọn bí nǹkan yẹn, God will change them. Ọlọ́run máa pààrọ̀, á gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á wá useless. Ẹ rí ní tó máa ṣẹlẹ̀. Ètò Ọlọ́run ní tọ́lọ́run bá dẹ̀ ti sọ̀rọ̀, kò lè fail. Èèyàn lè fail ara ẹ̀, but God can never fail. Ẹ wo, ẹ já fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá tún dìgbà míì, a máa tún lórí ọ̀fẹ́ láti ti bára wa pàdé lórí ọ̀rọ̀ tó ń lọ. Ẹ ṣeun gbogbo ẹ̀yin yẹn wa, gbogbo yín bá ni mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́. Ibi tá a rí mọ́ rèé, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi orin bàbá Hubert Ògúndé yìí kí n fi káàdì ètò ńlẹ̀. Tó bá dọjọ́ mi, á tún pàdé. Ilẹ̀ Yorùbá yóò gbòmìnira. Ẹ̀ ń bá ní kò ní lọ, òun lọ́lọ́run là á fi ṣàtẹ̀gùn láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ti wò wá àtẹ̀yin tẹ́ tún mọ̀ wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Alákòó kàró tẹ̀rẹ̀rẹ̀ káde ọ̀gbàràgàdà bí ẹni yèyé mi ọba dáró balẹ̀ àti yèyé. Òtítì ti pa ìkà lẹ́nu mọ́. Lẹ́yìn ká orúkọ tí a ìpele. Ọba kò bá mú ojú Olódùmarè ò máa ṣe gbámú lọ́wọ́ ayé yèyé.
Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò gbére gẹ́gẹ́ o.
Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtó.
Owó tọmọ o. Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa rere jẹ́ o.
Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV Tàráyé ń gbọ́ Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní o.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London,
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o,
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá, Ọmọ Yorùbá ní diaspora, Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Wọ́n ń gbọ́ wa. Wọ́n ń gbọ́ wa. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o.